Sincerely speaking, mo hope pé news tí mo kà láàárọ̀ yìí nínú pépà nípa Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé kú bàbá yèyé, mo hope wípé kò ní jó òótọ́. Kí ni mo kà nínú pépà? Ó likely kẹ́yìn náà ti kà á wípé bàbá wa Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, wọ́n ń consider láti gbé Governor Ṣèyí Mákindé àti Ọ̀yọ́ State Government lọ sí court lórí issue tá a wà lẹ́nu èyí náà ni o, wípé wọ́n fẹ́ máa rotate permanent chairmanship ti Ọ̀yọ́ State Traditional Council, tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú Kábíyèsí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà. Mo ṣe fídíò kan lánàá lórí ẹ̀. Ẹ jẹ́ á gbà pé kábíyèsí ò rí. Nínú fídíò yẹn ni mo ti ń advice kábíyèsí Aláàfin wípé kí wọ́n ja ìjà yìí, kí wọ́n jà á mọ́ níwọ̀n, kí wọ́n má tiẹ̀ ronú wípé àwọn fẹ́ lọ court. Ṣùgbọ́n ó wá surprise mi láti rí report nínú news láàárọ̀ yìí wípé Aláàfin consider. Wọn ò sọ wípé Aláàfin ti gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí court o. Wọ́n ní àwọn tí wọ́n close mọ́ palace tí wọ́n bá àwọn ikọ̀ àwọn oníròyìn yẹn sọ̀rọ̀, wọ́n sọ wípé there is every possibility that Aláàfin will head to court lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Màá tún sọ wípé tí wọ́n bá ń ti bàbá wa Ọ̀wọ́adé, kí wọ́n má tira wọn o, nítorí àwa fẹ́ràn wọn o, a kì í ti ilé ẹjọ́ dé káṣọ rẹ̀. Mo wá make reference sí issue kan tó ṣẹlẹ̀ ní 1940s àbí 50s between the council chairman ní Old Ọ̀yọ́ State pẹ̀lú Aláàfin ìgbà yẹn, ìyẹn Bọ̀dé Thomas tó jẹ́ council chairman, pẹ̀lú Aláàfin Adéyẹmí tó jẹ́ bàbá Lámídì Adéyẹmí tí wọ́n gbéṣẹ̀, tó jẹ́ wípé ràbọ̀ràbọ̀ ẹ̀ òun ni wọ́n fi yọ Aláàfin yẹn, ni wọ́n fi yọ nípò. A tún advice kábíyèsí Aláàfin wípé kí wọ́n jọ, kí wọ́n jẹ́ kó gun mí, kó má gbìyànjú láti sọ wípé àwọn fẹ́ lọ sí court. Ṣe rí, ó wà profitable téèyàn choose ogun téèyàn bá fẹ́ jà wisely. Àkọ́kọ́ náà, you don't fight too many battles at the same time. Òun bẹ́lẹ̀ ìjà, òun bẹ́lẹ̀ ìjà, òun bẹ́lẹ̀ ìjà, òun bẹ́lẹ̀ ìjà, òun bá yẹn jà at the same time. Even kéèyàn jẹ́ warrior tàbí èèyàn jẹ́ ọkọ̀gàn, agbára èèyàn ò ní ká. You don't fight too many battles at the same time. Tó bá tiẹ̀ ń bẹ́lẹ̀ ìjà, wàá gbìyànjú láti rẹ́ pẹ̀lú àwọn tó kù. Gbọ̀ngbà tó bá ń bẹ́lẹ̀ ìjà, tó ń bẹ́lẹ̀ ìjà, tó ń bẹ́lẹ̀, tó fẹ́ bá everybody jà lẹ́ẹ̀kan náà, ah, èèyàn kan ṣó ó lè ṣe oúnjẹ fún èèyàn 1,000 tí wọ́n máa parí ẹ̀. Èèyàn kan ṣó, ẹnìkan ṣó, an individual, ó lè dáná oúnjẹ tó pọ̀ kó wá pe àwọn èèyàn 1,000 tí wọ́n wá jẹ. Ṣùgbọ́n táwọn èèyàn 1,000 tí wọ́n bá dáwọ́ jọ pọ̀ tí wọ́n jọ ṣe oúnjẹ fún èèyàn kan ṣo, kò ní lè jẹ tán. Mo tún wá rí another story nínú newspaper míì tó jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn látọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Eselu ti Ìsélú nípínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ yẹn ó align, ó bá ń tèmi náà sọ lánàá, ó bá a mu, tí wọ́n advice Kábíyèsí Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ wípé wọ́n ṣọ́ra o. Ṣe mọ̀ wípé mi náà sọ wípé that press statement tí kábíyèsí Aláàfin fi síta ó wà unnecessary. Same thing ní Kábíyèsí Ìsélú ti ìlú Ìsélú làwọn náà sọ. Ẹni tó ti wà lórí ìtẹ́ for about 20 years ló ń sọ̀rọ̀ yẹn o, ló ń advice kábíyèsí Aláàfin o wípé kí wọ́n tẹ̀ jẹ́jẹ́, kí wọ́n má gbìyànjú wípé àwọn fẹ́ gbé Governor Ṣèyí Mákindé lọ sí court tàbí àwọn fẹ́ gbé state government lọ sí court. You don't bite the finger that feeds you. Èèwọ̀ ni, you don't bite the finger that feeds you. So kábíyèsí yẹn ní kí Aláàfin wọ́n má gbìyànjú àti lọ court o. Ẹ̀yìn tó bá possible, gbogbo àwọn press statement tí wọ́n ti fi síta yẹn, kí wọ́n retract ẹ̀, kí wọ́n sọ wípé àwọn sorry. The battles are too many. You are fighting with Ọọ̀ni, fighting with Ṣọ̀ún, fighting with Olúbàdàn, fighting with Governor Ṣèyí Mákindé. It doesn't work that way. Even kó jẹ́ wípé lórí right èèyàn lèèyàn wà, èèyàn máa ń wà lórí right ẹ̀ téèyàn máa rojọ́ ààrẹ tí wọ́n dẹ̀ máa tún dáyàn lẹ́bi. Tí kábíyèsí bá tiẹ̀ wá lọ court, tí wọn ò wá rí nǹkan tó dáa mú bọ̀ ní court yẹn kọ́, sójú tì kọ́ nìyẹn? Wọ́n bá tiẹ̀ wá rí nǹkan tó dáa mú bọ̀, tí court pàṣẹ wípé kí governor lọ retrace step ẹ̀, like 1.5 years tó máa kù fún Governor Ṣèyí Mákindé láti lò as governor lọ́yọ̀ọ́ State, ṣé wọ́n máa lò in peace pẹ̀lú Aláàfin? Ní Yorùbá fi sọ wípé àkètìlé ẹjọ́ dé káṣọ rẹ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn ní o, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí: kábíyèsí, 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 ibi tẹ́ ẹ ti bù ú, ẹ lọ́ọ́ fi lẹ́ padà o. Tó bá jẹ́ òótọ́ ni gbogbo ohun tá à ń gbọ́ wípé ẹ fẹ́ lọ kóòtù lórí ọ̀rọ̀ yìí, ẹ má gbìyànjú ẹ o, kábíyèsí o.